Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi lọ́kùnrin, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi ní obìnrin, mo kẹ́yìn bàbá, mo kẹ́yìn màmá, gbogbo ẹ̀yin tẹ́ ń follow mi, gbogbo yín pátápátá ni mo kí. Fún àǹfààní ẹ̀yin tí ẹ mọ nǹkan tó fa ìjà láàrin Kárímọ́ àti Wùnmí tó jẹ́ ìyàwó Mohbad, òun ni mo fẹ́ tan ìmọ́lẹ̀ sí fún yín. Ẹ̀yin olólùfẹ́ mi, mo fẹ́ kẹ́ máa bá mi ká lọ. Ṣé rí nǹkan tó fa ìjà láàrin Kárímọ́ àti Wùnmí? Òun ni wípé ní ọjọ́ tí Mohbad fi ayé sílẹ̀, Kárímọ́ ò tí mọ̀ pé Mohbad fi ayé sílẹ̀. Kárímọ́ kàn pé Wùnmí ní àárọ̀ ọjọ́ yẹn, ó dẹ̀ kí wọ́n sọ̀rọ̀ normal normal bọ́n ṣe máa ń kíra wọn. Wọ́n dẹ̀ sọ̀rọ̀, oníkálukú dẹ̀ ṣe báyìí báyìí. Olólùfẹ́ mi, inú jí o, inú jí o. Ah, ọmọ Wùnmí yìí, ó dẹ̀ ti ń hùwà ìkúrùkù yìí bọ̀ ọjọ́ ti pẹ́. Bí èmi ṣe wò, bí mo ṣe fígọ̀rọ̀ yẹn, ó ti ń hu ìwà kúrùkù yìí bọ̀ ọjọ́ ti pẹ́. So kí ni nǹkan tí mo sọ lọ ni pé lẹ́yìn tí Kárímọ́ àti Wùnmí tí wọ́n jọ sọ̀rọ̀ tán, Kárímọ́ àti Wùnmí ẹ̀gbọ́n àtàbúrò ni wọ́n, ọmọ ìyá kan náà jọ ni wọ́n, bàbá ló kàn yàtọ̀ láàrin wọn, ọmọ ìyá kan náà jọ ni wọ́n, wọ́n dẹ̀ close gan. So bọ́n ṣe sọ̀rọ̀ tán ní àárọ̀ ọjọ́ yẹn, which is Monday, ṣàdédé ni èèyàn kan pe Kárímọ́ again. Kò tí ju bíi 2 hours lọ sígbà yẹn tóun àti Wùnmí jọ sọ̀rọ̀ tán. Òun ní ènìyàn kan pè ẹni ẹ wá ń sọ fún Kárímọ́ pé àṣọ ti gbọ́ pé Mohbad ti jáde láyé? Kárímọ́ láti máa sọ fẹ́ni yẹn pé ṣé ò ya wèrè? Ṣé ò gbádùn ṣá? Ṣé ò sick? Báwo ni Mohbad ṣe máa jáde láyé? Òun àti Wùnmí ṣẹ̀jọ sọ̀rọ̀ tán kò tí ì pẹ́ yìí ni. Jọ ìsọkúsọ ló ń sọ yẹn ni. Òótọ́ lòun sọ náà, Mohbad ti jáde láyé. Eré àbóòtọ́ bí ó ṣe kọ́ ti bọ̀bọ́ yẹn kó lórí là bí àbúrò ìyá Wùnmí bó ṣe pe Kárímọ́ nìyẹn straight pé, "Kárímọ́, báwo ni ṣe wà? Mohbad ti jáde láyé o." Ìgbà yẹn ni Kárímọ́ wá ṣe gbàgbọ́ pé so nǹkan tí ẹni tó pè mí yìí sọ òótọ́ ni, tí òun àti Wùnmí dẹ̀ ṣe jọ sọ̀rọ̀ tán tí ò ti pẹ́. Ok, jẹ́ kí n ṣe fìyẹn sílẹ̀. Ó sáàkì gbogbo wọn, ó bá wọn kẹ́dùn, ó kí Wùnmí fúnra rẹ̀ náà, ó bá kẹ́dùn. Kárímọ́ wá ní kọ́ bóun gbé fóònù fún bàbá Mohbad, òun ní message láti pass sí bàbá Mohbad. Wùnmí ní ẹ̀hẹ́n, ok. Bí gbàtà bá sọ pé Wùnmí ti mọ nǹkan tí Kárímọ́ fẹ́ sọ ni, I don't know. Ìdí tí mo lè sọ pé Wùnmí ti ń hu ìwà kúrùkù yìí bọ̀ ọjọ́ ti pẹ́ nìyẹn, because tó fi lè nírú mind yẹn, I don't know, I don't know. So àṣé Wùnmí gbé fóònù fún ọkùnrin míì ni, kò ṣe bàbá Mohbad ni Wùnmí gbé fóònù fún. Bí Kárímọ́ ṣe bẹ̀rẹ̀ sí ní jábọ́ sí yẹn lọ́wọ́ nìyẹn pé, "Bàbá Mohbad, ẹ wo, ẹ má ti sin ọmọ yẹn o, ẹ má ti sin o. A fẹ́ mọ irúkú tó pa ọmọ yẹn, a gbọ́dọ̀ mọ irúkú tó pa ọmọ yẹn ni. Tó bá come to worst, a máa ṣe autopsy fún. Mo dẹ̀ máa kówó autopsy yẹn lẹ̀, ẹ má worry. By tomorrow morning mo máa land sí Naija." So Kárímọ́ ṣì wà ní US nígbà yẹn. Ó ń sọ fún bàbá Mohbad pé òun máa land sí Naija ní ọjọ́ kejì, pé wọn ò gbọ́dọ̀ tí ì sin Mohbad. Kárímọ́ ò mọ̀ wípé ọ̀tọ̀ lẹni tóun ń bá sọ̀rọ̀, kò ń ṣe bàbá Mohbad. Wọ́n lẹ́ni ò fèsì kankan, ẹni ẹ̀ kan silent. Bí Kárímọ́ ṣe cut nìyẹn. Obvious, Kárímọ́ bẹ̀rẹ̀ sí ní palẹ̀mọ́ lọ́hùn pé òun lọ sí Naija. Gọ́sọ̀gùdù ó mú lè rí ẹ̀ṣẹ̀. Bóyá díjọ́ kejì, ó land sí Naija gbàgám. Bóyá délé, ó kí gbogbo wọn, kí gbogbo wọn, ó lọ bá Wùnmí, "Níbo ni body ọkọ ẹ wà?" Para tí Wùnmí máa sọ lónìí, "À, wọ́n ti sìn." Kárímọ́ ní wọ́n ti sin kẹ̀? Báwo ló ṣe máa sin? Òun tí ní wọn ò gbọ́dọ̀ sin, òun sọ fún bàbá Mohbad pé wọn ò gbọ́dọ̀ sin. The next thing tí Wùnmí máa sọ ni pé, ah, ó ti sin, ṣe bóun ló pa nǹkan ẹ̀, òun ló pa nǹkan ẹ̀, òun náà ló jẹ́ kí ó tètè sìn, òun ló pa. Ibi tí inú ti bí Kárímọ́ nìyẹn pé ah ah, tóun dẹ̀ sọ fún bàbá Mohbad pé wọn ò gbọ́dọ̀ sin ọmọ yìí, wáyé tí wọ́n ṣe lọ sin? Wùnmí tún sọ débi pé kódà wọn ò jẹ́ kóun débi òkú ẹ̀, wọn ò jẹ́ kóun débi burial ground ẹ̀ rárá. So bínú ṣe bí Kárímọ́ nìyẹn pé ẹ̀ẹ́n, so mí ni pé bàbá yìí ló pa arákùnrin yìí lóòótọ́. Ṣé ẹ ti rí ìjà tí Kárímọ́ tó ń bá bàbá Mohbad jà? Àṣé innocent ni bàbá yẹn láàrin ìjà tí Kárímọ́ tó ń bá bàbá jà. But èmi mọ kíní kan dájú pé ẹlẹ́dàá Mohbad ni ò sùn. Ẹlẹ́dàá Mohbad òun ni kò sùn. Ẹlẹ́dàá Mohbad náà ló ń tú àṣírí.
Àṣírí sì pọ̀, àṣírí sì pọ̀ gan o, àṣírí sì pọ̀ tó sì máa tú. Èmi dẹ̀ ti ń rí sign pé justice for Mohbad is around the corner, very soon, very soon. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí. Ẹ jọ̀ọ́ tó ẹ bá mi share fídíò yìí kó go viral. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kí fídíò yìí kó circulate. Gbogbo àwọn tí wọn ò mọ ìdí tí Kárímọ́ tó fi ń tú àṣírí tó ń tú yìí sìn lórí ọ̀rọ̀ Wùnmí, àti gbogbo àwọn tí wọn ò mọ ìdí tí Kárímọ́ tó fi ń bá bàbá Mohbad jà, ìdí ẹ̀ lẹ ti ń gbọ́ yìí o, ìdí ẹ̀ lẹ ti ń gbọ́ yìí. So inú wa bí Kárímọ́ débi wípé òun ní kí bàbá Mohbad máa sin ọmọdé, kí a lè ṣe autopsy fún, ká lè mọ irú ikú tó pa. So mí ni pé bàbá yìí mọ̀ lọ́wọ́, ó mọ̀ ní ipa ikú ọmọdé yìí. That is why tó ṣe sáré lọ sí. Wọn ò tó wá jẹ́ kí Wùnmí dé ibẹ̀. Bó bẹ̀rẹ̀ sí ní bú bàbá Mohbad nìyẹn, tó bẹ̀rẹ̀ sí ní ṣe ìpè fún, tó bẹ̀rẹ̀ sí ní kò sí nǹkan tí ò sọ sí bàbá yìí tán. Tẹ́ ẹ bá rántí nínú fídíò tí mo ṣe tẹ́yìn, tí mo tiẹ̀ sọ fún Kárímọ́ pé àwa ti gbà ẹ́ wọlé padà o, because a rí pé Ọlọ́run fẹ́ lù ẹ́ láti jẹ́ kí justice for Mohbad kó tètè wáyé ni, but àwọn tó ṣẹ̀, lọ tọrọ àforíjì lọ́wọ́ wọn. Èmi ò tiẹ̀ tí ì gbọ́ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ báyìí. Kárímọ́ ò tí ì wà bọ́ síta báyìí kó máa tú àwọn àṣírí tẹ́mi tiẹ̀ ti ń sọ bẹ́ẹ̀ yẹn fún un, láláì mọ̀ pé lóòótọ́ lóòótọ́ bàbá yìí ò ṣe Kárímọ́, kò tẹ́ ẹ fi wọ́n kàn ṣe. So kí n má fa ọ̀rọ̀ gùn, recently ní Kárímọ́ wá wo fídíò ibi tán ti lọ sí Mohbad, ló wá rí i pé Wùnmí wà ń bẹ̀. Ló wá ń wò ó pé àà, Wùnmí, bóun àti ẹjọ́ jẹ́ ọmọ ìyá tó tóun nífẹ̀ẹ́ tó, kò sáṣìírí tóun fi ń bò fún ẹ, ṣé kò lè fi àṣírí tó pọ̀ báyìí fún o lè fi bò fún òun? Ó dẹ̀ deny pé o ò sí níbi burial Mohbad nígbà tó ń lọ sí, aṣọ tiẹ̀ wà ń bẹ̀. Ṣé ti rí nǹkan tó mú Kárímọ́ gangan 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 nìyẹn tó fi ń tú àwọn àṣírí pé ah, ìwọ tó lè ṣeré eléyìí fún mi, kí ni mo mọ̀ tó tún sì lè ṣe? Ibẹ̀ ni àṣírí ti wá tú pé bàbá Mohbad kan ló tiẹ̀ bá sọ̀rọ̀ ǹjọ́ yẹn rárá tọ́, ọ̀tọ̀ lẹni tí wọ́n gbé fóònù fún tí Kárímọ́ ń jábọ́ sí lọ́wọ́. So jíjábọ́ tí Kárímọ́ jábọ́ sọ́wọ́ ẹni yẹn, ó dàbí pé òun ló jẹ́ kán tètè fast fast pé kán tètè lọ sin Mohbad. Wùnmí wá pákéjì gbogbo ọ̀rọ̀ yẹn, ó dà lórí bàbá Mohbad. Ibi tẹ́mi ti rí Kárímọ́ dálẹ́bi ni pé Bíbélì náà sọ pé wádìí ohun gbogbo dájú kò di tó ń ṣe òtítọ́ mú. Tó bá yẹ pé bí Kárímọ́ ṣe dé ńjọ́ yẹn, kó kàn lọ bá bàbá Mohbad straight, kó tẹ̀ lọ gbé ìjà kù wọ́n ní face to face pé ah, bàbá, ṣé mo lè bá yín sọ̀rọ̀ lórí fóònù pé kẹ́ ẹ má sin ọmọdé yìí? Mo ní ẹ jẹ́ ká ṣe autopsy fún ká lè mọ irú kó tó pa. Tó bá tẹ̀lé pé bóyá ó máa gbọ́rọ̀ tí Wùnmí sọ́nà pé bóyá bàbá Mohbad náà ni ó ṣe okùnfà bí ọmọ ẹ̀ ṣe jáde láyé, tó bá tiẹ̀ lọ gbé náà kó bàbá yẹn lójú, á lè gbọ́ reason tí bàbá yẹn ṣe ṣe nǹkan tó ṣe. So from there, àṣírí á ti tú. But òun ò ṣe yẹn, ó kàn bẹ̀rẹ̀ sí ní fi èpè gbogbo ẹ̀ ránṣẹ́ sí bàbá Mohbad ni, ìjà gidi tó bẹ̀rẹ̀ sí tí ò lè yẹ kó rí bẹ́ẹ̀. So ibi tẹ́mi ti rí Kárímọ́ dálẹ́bi nìyẹn pé Bíbélì ní wádìí gbogbo dájú kó di tó ń ṣe òtítọ́ mú. Ẹ lólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí. Mo fẹ́ kó go viral dáadáa kí àwọn tí wọn mọ ìdí tí Kárímọ́ ṣe ń bá Wùnmí jà báyìí àti ìdí tí Kárímọ́ ṣe bá bàbá Mohbad jà nígbà yẹn, àwọn tí wọn mọ ìdí ẹ̀, ìdí ẹ̀ lélẹ́yìí o. Báwo ni ẹni tó máa pè ní ọmọ yẹ tó máa fi irú àṣírí ńláńlá bẹ́ẹ̀ yẹn tó máa fi bò fún ẹ, ó dẹ̀ ń gbáwájú fún ẹ, ó ń gbẹ̀yìn fún ẹ, láláì mọ̀ wípé ìwọ gangan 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 ni dárútúrútú ọ̀rọ̀ yìí? Ah, Wùnmí, hey Wùnmí, á dáa kó tètè change, á dáa kó tètè ronúpìwàdà, á dáa kó tètè wá jẹ́wọ́ gbogbo nǹkan tó mọ̀ lórí ọ̀rọ̀ Mohbad. Ṣé ẹ ti rí ìdí tí Kárímọ́ tó ṣe ń bá Wùnmí jà? So Kárímọ́ tún tẹ̀síwájú, ó ní personal account Mohbad tí gbogbo owó Mohbad wà, ó ní nkíá màmá Wùnmí òun ló wà. Ó ní kàn ṣe investigation dáadáa. Àṣírí ò tí tútọ́ o, ẹ̀yin olólùfẹ́ mi, àṣírí ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ni o. Bí mo ṣe ń wo ọ̀rọ̀ yìí nísìnyí, Kárímọ́ máa jẹ́ ká tètè rí justice fún Mohbad. Mo gbọ́ pé wọ́n tún ti interrogate Prime Boy báyìí náà sí again, but nǹkan tí mo kàn fẹ́ sọ fún gbogbo ẹ̀yin tẹ́ wà nídìí ọ̀rọ̀ yìí ni pé ẹ má fìyà jẹ aláìṣẹ̀, ẹ má fìyà jẹ aláìṣẹ̀. Prime Boy ò sí nínú ilé nígbà tí nǹkan yẹn ń ṣẹlẹ̀. Ojú ọ̀nà nígbà tóun àti Mohbad jọ ń lọ sí show ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ lójú Prime Boy. Lẹ́yìn tí Mohbad ti délé, Prime Boy ò mọ nǹkan kan mọ́. Ẹ má fìyà jẹ aláìṣẹ̀. Ẹ lólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí, ẹ jẹ́ kó go viral. Ẹ jọ̀ọ́, kí gbogbo àwọn tí wọ́n mọ ìdí ọ̀rọ̀ yìí, kí gbogbo wọn lè mọ ìdí tí Kárímọ́ tó ṣe ń bá Wùnmí jà báyìí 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 àti ìjà tó bá bàbá Mohbad jà nígbà yẹn. Ìdí ẹ̀ lélẹ́yìí o.
Ẹ lólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe lórí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV. Àṣírí sì pọ̀, àṣírí sì pọ̀, àṣírí sì pọ̀ lọ́nà tó ń bọ̀. Ẹ bá mi subscribe sí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV lórí TV, lórí YouTube. Kẹ́ ẹ dẹ̀ follow mi bákan náà, Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV lórí Facebook. Ẹ ṣé gan, ẹ lólùfẹ́ mi. Àṣírí sì ń bọ̀ o, àṣírí sì ń bọ̀. Mo fẹ́ kẹ́ ẹ ti subscribe so kẹ́ ẹ lè máa gbọ́ gbogbo àwọn àṣírí yẹn tó ń bọ̀ yẹn. Òun ṣe ní kẹ́ ẹ lọ bá mi subscribe. Àṣírí sì pọ̀ o, àṣírí sì pọ̀. So ẹ jọ̀ọ́, ẹ lọ bá mi subscribe. Ẹ ṣé gan, ẹ̀yin lólùfẹ́ mi. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di. Èmi ni màá máa wá, ẹ̀yin ni màá máa bá. Mi ò ní fẹ́ nìkan kan ṣàwátì nínú gbogbo ẹ̀yin lólùfẹ́ mi lágbára Èdùmàrè. Ẹ ṣé gan o, ire o.